Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí.
Ọpẹ́yẹmí Amọ́sùn.
Mò ń jẹ́.
Ọpẹ́yẹmí Amọ́sùn.
Mò ń jẹ́.
Sórí ìlérí tá a ṣe fún yín wípé a gbé Nàìjíríà débi re, a fún ní ojú titun, ó sì wà digbí.
Ìlérí tẹ́ ẹ ṣe.
Kò sí ohun tó yẹ ẹ́ bá a ṣe ṣèlérí fún yín nígbà tí à ń polongo ìbò pé tó a ṣe ń báyìí o, a múrètí ọ̀tun wá bá yín, Renew Hope ní à ń pè bẹ́ẹ̀, bá a mú wá bá yín. Ẹ má yiri ẹ wò, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, kò sí nǹkan kan tó máa yẹ.
Lótìtọ́.
A máa ṣe la sọ fún yín yẹn, a dẹ̀ ti dé, a máa ṣe.
Kì í ṣèlérí asán.
Ìlérí asán.
Kì í ṣọ̀rọ̀ orí ahọ́n.
Ń bà èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, torí mo wò pé o ti ń wò mí, o ti ń wò bóyá mo polongo òbò fún ẹ pé mo gbégbá ìbò ọ̀sọ̀, mò ń sọ, mò ń sọ, mò ń sọ ni ṣé ló kàn ń wò mí, ó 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 wò mí.
Gbọ́n náà ti sọ ọ ní tá a ṣe, tá a ṣe, ó ti kó rẹ̀ pọ̀, ó sọ pé tí wọ́n ṣe.
Tá a ṣe yẹn, tá a ṣe yẹn, wọ́n ṣe sọ bí bàbá ṣe ń sọ fún mi.
Ọlọ́run ṣe àjọ wà ní. Bí bàbá tẹ́ ẹ jọ ṣèlérí báwọn bá rántí wọ́n ní máa fà.
Irọ́, bọ́n ṣe sọ fún mi lójú àlá kò sí yẹ kí n tó tají. Tinubu náà ló sọ bẹ́ẹ̀ nínú èrè yìí, Daily Post ló sì wà láàárọ̀ yìí ọjà ẹ̀.
Ọ̀dà Buhari tọkọ̀ òfurufú létí lọ sí Ghana fún àpérò àlàáfíà.
Ààrẹ tí ìdìbò yẹn wọlé, ààrẹ tí ń lọ, àwọn jáde.
Bẹ́ẹ̀ni.
In and off, off and in. Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo wà, èmi tó ń wò yìí, Ọpẹ́yẹmí Amọ́sùn, kókó kó lára mi le, mo dángájíá, mo pé lọ́mọ ọkùnrin.
Ǹjẹ́ Èmi náà mọ̀, èyí ò rí géńdé ọkùnrin báyìí Sọ pé
Ní kíni? Ẹ má fi kinní tì, ẹ má fi kinní tì mí o, ẹ má fi tì mí. Mo dáa bí mo yẹ wà yìí, àgbàlagbà kẹ.
Kókó
kókó lára dá lé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Tinubu iná ló ṣe bẹ́ẹ̀ tó ti sọ̀rọ̀ lórí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń sọ pé ìlera ara rẹ̀ kò dáa tó, kò ṣe gbá, kò ṣàwo. Ó ní irọ́ ni o, mo dá pé mo dá ń tọ́.
Ó dáa, sáà kejì ìṣàkóso wa yóò dára ju tàkọ́kọ́ lọ o. Ǹjẹ́ ọmọ ẹni wíwẹ̀ okun mọ̀ pé wọn ò ṣe sáà kankan
tẹ́lẹ̀. Ẹ òun náà mo fẹ́ wá wò pé sáà wo ló ti kọ́kọ́ ṣe, bóyá nígbà tó sì wà lókè òwò ò tí ì dábùjá, bóyá o ti kọ́kọ́ ṣe sáà kan tí mi ò mọ̀, tó yẹ jẹ́ pé nígbà tó wá dábùjá yẹn wá fẹ́ padà lọ ṣe sáà kejì. Ó ṣeé ṣe torí àwọn ọmọ òkè òsì tí sọ fún mi pé o ṣe sáà bó o ṣe sáà, bóyá kí n kọ́ wá gbọ́ sáà àkọ́kọ́ tó ṣe tí ọ̀dà.
Ẹ̀yà ara ilé, èmi kọ́ mo wí bẹ́ẹ̀, Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀, òun ló ṣe sáà kínní tẹ́lẹ̀.
Àwọn aláwọ̀ sáà kejì yóò tún wá
dáa ju tàkọ́kọ́ lọ.
Ok. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, gbógun ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn ohun ìní tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo rọ̀bì nílẹ̀ yìí lójúnà àti lè dínà mọ́ wàhálà ohun tí ó lè ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, IOC náà ló sọ bẹ́ẹ̀ fún Tinubu. Àbòtẹ́ tí wọlé báyìí.
Tí wọlé onírúurú. Dókítà, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé àwọn ọmọge Nàìjíríà ń gbáradì fún ayẹyẹ ìgbéyàwó ju ìrìn àjò ìgbéyàwó gan lọ?
Wọ́n ń gbáradì fún ayẹyẹ ìgbéyàwó ju ìrìn àjò ìgbéyàwó lọ. Lórí ọ̀rọ̀ ìgbé ìjọba kalẹ̀ lọ́yìn ọjọ́ 29 oṣù karùn-ún tá à ń wọ̀ lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà ni ó ti ń kànmínú níbi ìjọba ààrẹ Muhammadu Buhari bí ó ṣe jẹ́ pé gbèsè ₦46 trillion náà ni yóò gbé fún ìjọba Tinubu.
Ó kàn wá náà lóminú.
Bẹ́ẹ̀ ni, torí ohun tá à ń pè ní gbèsè.
Ó burú jáì. Tí bàbá bá wá dé báyìí, á wà sọ pé kò ṣe dáadáa.
Torí gbèsè ń bẹ ńlẹ̀.
Ó jẹ́ kí àárọ̀ yìí èmi àti Ọpẹ́yẹmí Amọ́sùn sọ ká tó gorí ètò ní tí wọ́n ń pè ní ṣí ààrẹ kì í ṣẹgbẹ́ ẹnikẹ́ni. Ọ̀dà ẹni tí wọ́n ń gbé tí ó bá tó fẹ́ bá gbèsè ₦46 trillion lẹ̀ nílẹ̀.
Yàtọ̀ sí onírúurú àwọn ìpèníjà, tètò ààbò ń bẹ ń bẹ o.
Ètò ààbò ń bẹ ń bẹ.
Ọrọ̀ ajé wà ń bẹ o.
Ẹ̀ka ètò ìlera, ẹ̀ka ètò ẹ̀kọ́, iná ọba, òpópónà, àwọn amáyédẹrùn, àwọn yìí ń bẹ ń bẹ o. Ká gbé ó fẹ́ bá gbèsè ₦46 trillion, ìyún ẹgbẹ̀lẹ́gbẹ̀ tírílíọ̀nù lọ́nà 46 yóò bá ńlẹ̀. Ìrònú pé bó la ṣe san àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, bó wá la ṣe wá rí owó táwa ó fi ṣèjọba tíá. Kéèyàn tó lè kó tó lè rọ́nà bájà kì í ṣọ̀rọ̀ oṣù 6 o.
Bẹ́ẹ̀ sì lọ́mọ Nàìjíríà máa retí idán.
Ẹ̀yin ó sì máa retí idán. Ẹ má jẹ́ àgbàgbé ìjọba tí ń bọ̀ yìí, ẹ má jẹ́ àretí idán, ẹ jẹ́ àretí àwọn ìgbésẹ̀ díẹ̀ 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 tí ó wàá sọ wá di orílẹ̀-èdè táwa náà máa fi yangàn. Kò sí láàrin ọdún 4, kò sí miracle kan tí ó ṣẹlẹ̀ o, àyàfi tí ó bá yẹ pé bàbá Jésù àbí ànábì wàlẹ̀ sára tàbí Ọ̀rúnmìlà fúnra rẹ̀ tó bá yà wá lókun.
Muhammad sallallahu
Àmọ́ pé èèyàn ẹlẹ́ran ara bíi tí a yóò wà níjọba yìí, ẹ wá ń retí Idán mírèkù, irọ́ o.
idán.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàfin máa pàǹkùrù pẹ̀lẹ́, ó ṣe rí nu.
Lójú ìròyìn Nigerian Tribune, síwájú ìbúra rẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún, Tinubu padà dé sí Nàìjíríà.
Àdúpẹ́ bàbá dé lánàá.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Daily Post tí mo wà láàárọ̀ yìí, níbi tí ẹ̀ka eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ pípa owó wọlé nípínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ń kìlọ̀ fún àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bá wọn tàwọn wọlé pé ẹ ṣọ́ra fún ìwà jẹgúdújẹrá, àwọn ìwà ká máa gbowó ẹ̀yìn, àwọn ìwà tí ò bófin mu, ẹ bọ́wọ́ bá tẹ̀yìn ẹ lọ.
Lójú ìròyìn Nigerian Tribune kan náà mo ṣì wà o, ilé ẹjọ́ tùgbéyàwó pásítọ̀ àti àlè babaláwo nípínlẹ̀ Èkìtì ká.
Pásítọ̀ àti àlè bàbá.
Ó ti gbàgbé èjì ògbè.
Ẹ wọ́n gbàgbé èjì ògbè tí ìyàwó pásítọ̀
tó lọ ọ̀dọ́ rẹ̀ pẹ̀lú babaláwo.
Tó di pim, ilé ẹjọ́ tí wàá tún gbéyàwó wọn ká.
Wọ́n ti tú ká. Wọ́n ní kò tiẹ̀ sígbéyàwó kankan láàrin wọn tẹ́lẹ̀ rárá, wípé nítorí pé wọn ò ṣègbéyàwó kóòtù àbí nǹkan kan.
Ara tá a tún wá ń sọnù ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ò mọ bí tẹ́ ẹ ti rí o, ìwé mímọ́ mẹ́tẹ̀ẹ̀ta kò síbi tó ti ṣàkọọ́lẹ̀ rẹ̀ wípé ẹni tí wọn bá tí ì fi fọ́kọ, tí ẹlẹ́rìí méjì àbí mẹ́ta ò bá tí ì jẹ́rìí sí pé wọ́n ṣègbéyàwó, pé tọkọ-tìyàwó ni wọ́n o. Lágbájá bímọ fún mi, tẹ̀mẹ̀dó bímọ fún mi, ẹ̀ ẹ̀ di tọkọ-tìyàwó.
Àbí.
Àmọ́ ọjọ́ tẹ́ bá wọ̀ pé daddy sir, excuse sir, kì í ṣe kí ẹ ṣayẹyẹ là ń sọ o, ń o daddy, mo fẹ́ fẹ́ ọmọ yín, mummy, mo fẹ́ fẹ́ ọmọ yín, tí ẹ̀gbọ́n ẹ̀ àbí àbúrò ẹ̀ kan àbọ̀rẹ́ ẹ̀ kan àbí tí wọ́n ṣe tí wọ́n ṣe ẹlẹ́rìí pé lóòótọ́ ó tọrọ rẹ̀.
Ó sì san owó orí.
Ọba tán. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, torí ibi tí Ọpẹ́yẹmí Amọ́sùn gbé mi lọ láàárọ̀ kò tiẹ̀ yé mi, ọ̀rọ̀ bí ìgbéyàwó bí ìgbéyàwó láìsí ẹ̀jẹ̀ńdà láìsí obìnrin ni mí. Àwọn igun kan ní ẹkùn àríwá iná ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pínyàwó látàrí bí wọ́n ṣe dá Arárùmẹ̀, bí wọ́n ṣe dá a padà.
Lójú ìwé ìròyìn Naija News, lórí ipò adarí ilé ìgbìmọ̀ asòfin sáà tó ń bọ̀ lọ́nà, Kálù kín ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn lórí pípín ipò lẹ́lẹ́kùnjẹkùn.
Ọ̀dà nínú ìwé ìròyìn Daily, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó náà ló ti rọ àwọn èèyàn pé ẹ máa gbé ní pẹ̀lú àlàáfíà ní tùbínùbí. Ọ̀dà bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn Naija News náà mo sì wà ń bẹ̀, tó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìgbìmọ̀ asòfin àgbà. Mo sì ń díje o, Sani Musa ló sọ bẹ́ẹ̀. Ó ní àyàfi Àyàfi òun ẹ̀ máa mọ̀ nínú ìròyìn.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Òbí náà ló ṣèlérí o wípé òun ó ṣe ìgbọ̀nwọ́ láti ṣe àtúnkọ́ mọ́ṣáláṣí nípínlẹ̀ Anambra.
Ẹgbẹ́ kan sí Tinubu ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí iná mọ̀nàmọ́ná àti ìpèsè iṣẹ́. Ojú ìròyìn Leadership náà ló wà.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ, Tinubu tẹ̀wọ̀n òun náà lòun lẹ̀ tí ń gbé búrẹ́dì eléyìí tí ó ti wọnú omi tó ti ń gbé fún ẹ̀yà Ìgbò báyìí o. Nwodo ló sọ bẹ́ẹ̀. Soaked bread in water ni wọ́n ń pè bẹ́ẹ̀, bread soaked in water, búrẹ́dì tí wọ́n ti kì sínú omi olóyè tí ń sáàfù wọn ní.
Èèyàn sì lè jẹ́ mọ́ àbí?
Èèyàn lè jẹ́.
Àbí?
Búrẹ́dì tán.
Ó sì ṣe é jẹ.
Ó ṣe é jẹ.
Kì í ṣe òbu búrẹ́dì tí ò ṣe é jẹ mọ́.
Àbí ká kì í sínú omi ká yẹ ká jẹ tí ẹ bá sí tì.
Bó bá sì jẹ́ pé ó ti rọ̀ nínú ẹ̀ náà ni ẹ fi síbí gbé.
Ẹni fi síbí gbé.
Wọ́n dìbò yàn án láti mú Nàìjíríà jáde kúrò nínú ọ̀gbun tó wà ní o. Àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè ló sọ bẹ́ẹ̀ fún Tinubu. Ojú ìròyìn Daily Post ló wà.
Ntẹ́mi fẹ́ máa gbọ́nù àdìbò yàn ni. Kí la dìbò yàn fún? Mú wa kúrò nínú aṣálẹ̀. Kí wá ṣèwọ́ ló mú wa, Ọlọ́run ní ọ̀gbọ́wọ́ rẹ̀ mú wa kúrò. Má wàá kọ̀ sọ́lọ́run lẹ́nu. Torí ẹlòmíì bó bá ti dépò tán kò ní mọ Ọlọ́run mọ́. Nígbà tí bá sì ń wápò, ọ̀rọ̀ bí ọ̀rọ̀
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì káàkiri, wọ́n lọ mọ́ṣáláṣí, wọ́n jókòó lórí awọ tí wọ́n gbàdúrà, wọ́n ṣèṣọ́ òru.
Wọ́n lọ Mẹ́kà, wọ́n lọ Mẹ̀dínà, wọ́n lọ Jerusalem, wọ́n lọ ojúbọ. Àmọ́ ńgbà wọn bá débẹ̀ gan. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti kọ síbẹ̀, ìpínlẹ̀ Delta náà ló ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ eléyìí tí yóò ṣiṣẹ́ lórí òfin ìkẹrànjẹko lójútáyé.
Ìwọ̀n di ààrẹ àpapọ̀ nítorí àsìkò tá a wà yìí ni o, ẹgbẹ́ Ohanaeze ló sọ bẹ́ẹ̀. Ojú ìròyìn Leadership náà ló wà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, agbègbè ní ìpínlẹ̀ Ondo náà ni ó ti kìlọ̀ fúnjọba àpapọ̀ tako fífi ọba jẹ lé wọn lórí.
Lójú ìròyìn Leadership náà mo ṣì wà ó, ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ Air Peace láti kó àwọn ọmọ Nàìjíríà kúrò ní Sudan, Àtíkù ló sọ bẹ́ẹ̀ fún Buhari.
Tọ́ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, IPOB kì í ṣe àwọn náà ni wọ́n pa ọlọ́pàá o, àti pé wọn ò pa ọlọ́pàá kankan ní inú ilé oúnjẹ ní ìpínlẹ̀ Imo. Agbẹnusọ wọn ló sọ ọ́ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Daily Post ló sì wà.
Mo ti kalẹ̀ báyìí sójú ìwé ìròyìn Vanguard pẹ̀lú ìròyìn eléyìí tó sọ mẹ́rin pé lónìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó 2,000 àwọn ọmọ Nàìjíríà kúrò ní Sudan.
Tọ́ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ síbẹ̀, wọ́n ní àwọn agbésùmọ̀mí tí ń sá lọ náà ni wọ́n pa mẹ́fà láwọn èèyàn ní ìpínlẹ̀ Plateau. Ó bà ní nínú jẹ́.
Bẹ́ẹ̀ni. Lórí ìròyìn eléyìí tó kà lẹ́ẹ̀kan nípa Tinubu, kókó lára mi lè o, mo lọ sí France láti kàn fúnra mi nísinmi ni, digbí ni mo wà fún iṣẹ́ tí ń bẹ lọ́nà, Tinubu ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ìlérí ọ̀rọ̀ Sudan tó sọ yẹn náà ni ìjọba àpapọ̀ náà ló bẹ̀rẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀ láti máa kó àwọn ọmọ Nàìjíríà lónìí yìí láti ilẹ̀ Sudan. Bẹ́ẹ̀ sì rèé, lójú ìwé ìròyìn Daily Post lórí ọ̀rọ̀ Sudan ọ̀hún náà ni mo ṣe wà. Ẹ lo àwọn ọmọ ogun láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní Sudan, Fani Káyọ̀dé ló sọ bẹ́ẹ̀ fúnjọba àpapọ̀.
Ṣé èèyàn lè fi àwọn ọmọ ogun kó wọn kúrò báwọn?
Ẹ wọ́n lè kó àwọn ọmọ ogun lọ.
Ní àwọn ọmọ ogun ilẹ̀ wa.
Ní ilẹ̀ wa tó jẹ́ pé àwọn ni wọ́n ó dáàbò bò wọ́n.
Wọ́n ṣáájú wọn.
Wọ́n ṣáájú wọn. Ṣé wọn pé àwọn ọmọ ogun ilẹ̀ wa, kò sí ọmọ ogun kan ní.
Ṣé bí àwọn ọmọ ogun Sudan bá wá rí àwọn tilẹ̀ wá, ṣé wọn ní wò pé bóyá ó fẹ́ di àbí ọ̀rọ̀ ó ti wà, ọ̀rọ̀ àjọsọ?
Wọ́n ti sọ fún wọn lọ́hùn pé tó wọ́n ń bọ̀ wá, wọ́n ń kó àwọn ọmọ ogun bọ̀ wá nítorí àti lè dáàbò bo àwọn èèyàn wa tí wọ́n fẹ́ kó kúrò. Àwa bá yín jagun.
A kàn wá fẹ́ dáàbò bo àwọn èèyàn láti kó wọn kúrò ní.
Kò sí tó kàn wá àmọ́ gbogbo àwọn ọmọ wa, a fẹ́ kó wọn kúrò ní Sudan. So n tí ó ṣẹlẹ̀ nù, ọ̀rọ̀ ó ti kọ́kọ́ wáyé kí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, because wọn ò lè lọ bẹ́ẹ̀. Tí wọ́n bá lè lọ bẹ́ẹ̀, yóò dàbí ẹni pé tó wọ́n wá kín àwọn kan lẹ́yìn. So ìyún ò ní, àwọn náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òfin wọn wà, òfin wọn wà, àjọsọ ó sì wà. Àmọ́ ìbéèrè tèmi ń béèrè ni wípé nígbà tí a bá kó àwọn kan, àwọn tí ò sí ní ibi tá a ti fẹ́ lọ kó àwọn èèyàn yìí ń kọ́, tí wọ́n ti rọ́nà débi tí Àti fẹ́ kó wọn.
Àti fẹ́ kó wọn.
Ṣé a ní àkọọ́lẹ̀ àwọn èèyàn wa gbogbo tó ń bẹ ní Sudan?
tó wà ní Sudan?
N tó fi dàbí ẹni wípé tí èmi bá ń sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, dàbí ṣá alákọ̀ọ́lẹ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wa gan lórílẹ̀‐èdè yìí. Ọ̀dà tí nǹkan kan bá ṣẹlẹ̀ pam lókè o lónìí, ṣèjọba mọ iye àwọn tí ń bẹ lókè o? Ṣó mọ iye orúkọ àwọn tó mọ iye agboolé tí ń bẹ lókè o? Ṣó mọ iye òpópónà tí ń bẹ lókè o? Ṣèjọba mọ ojú àwọn èèyàn tí ń bẹ lókè o? Kì í ṣe pé kíjọba kí ààrẹ ó máa wo ojú èèyàn kankan là ń sọ. Ìjọba tá à ń sọ ni pé ṣé àkọọ́lẹ̀ wà débi pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ pẹ́ẹ́m, ẹ máa kọ́, ah, lágboolé èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí, wọ́n ti sáré lọ wò ó lójú ẹ̀rọ ayélujára, èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, iye àwọn tí ń bẹ ń bẹ̀ rèé, èèyàn mélòó la rí? Ah, èèyàn 8 péré la rí, ìyẹn ni pé ó sì kéèyàn bíi mẹ́rin tá à ń wá. Ṣàkọọ́lẹ̀ wà? Ṣé ìkànìyàn tá a fẹ́ ṣe, ṣé yóò mú àkọọ́lẹ̀ tó gún régé wá? Torí lọ́dọ̀ tèmi, èmi gbàgbọ́ pé tá a bá ṣe ìkànìyàn, gbogbo àwọn àkọọ́lẹ̀ yẹn òun ló yẹ kó fún wa láǹfààní láti mọ̀ pé, ah, ládùúgbò bíi báyìí aláwọn báyìí. Lẹ́yìn ìkànìyàn wa wá rè, gbogbo ọmọ tá a bá ti bí nílé ìwòsàn, a nílò àtúnṣẹ̀ṣẹ̀ máa kà wọ́n mọ́. Tán bá ti ṣàkọọ́lẹ̀ wọn, ó ti tán. Tí ẹbí kan tí wọ́n bá pàdánù àgbàlagbà kan, kàn ṣàkọọ́lẹ̀ rẹ̀, àpàdánù èèyàn báyìí. Ó níbi tí wọ́n ti ń ṣàkọọ́lẹ̀. NPC wà ní gbogbo ìjọba ìbílẹ̀ yíò, National Population Commission, ìjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìkànìyàn, ó ń bẹ ń bẹ ní gbogbo ilé ìtura, ilé ìwòsàn. Kò síbi tí wọn ò ní ní aṣojú kan ń bẹ̀. Bẹ́ẹ̀ bá sì láṣojú, ẹ gba àwọn èèyàn síṣẹ́.
Àbí?
A pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò rí ohun tó ní kí National Population Commission kí wọ́n má gba èèyàn tó tó bíi mílíọ̀nù bíi 5. Tẹ́ bá gba mílíọ̀nù bíi 5, ẹ̀ka ètò ìlera gba mílíọ̀nù 5, ẹ̀ka iná ọba gba mílíọ̀nù 5, ẹ̀ka ètò ẹ̀kọ́ wọ́n gba mílíọ̀nù 5, ẹ̀ka ohun amáyédẹrùn wọ́n gba mílíọ̀nù 5, ẹ̀ka epo rọ̀bì wọ́n gba mílíọ̀nù 5, gbogbo àwọn àtitán.
Mélòó ló kù tí ò wá ní níṣẹ́? Kò ní sí mọ́.
Kò ní àwọn yòókù, àwọn yòókù tẹ́ ń wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó ti ní bísíǹsì rẹ̀ tí kò sí tẹ́ ẹ lè fi, kò sí iṣẹ́ tẹ́ ẹ lè fi lọ, á lóun ò ṣe. Aláwọ̀ tó pọ̀ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ ràn án lọ́wọ́.
Lójúwé ìròyìn The Guardian, fi òpin sí ìdẹ́yẹsíni tó wà láàrin BSc àti HND kó tó kúrò nípò, àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbogbo nìṣe ló sọ bẹ́ẹ̀ fún Buhari.
Kó fi
Ó fi òpin sí ìdẹ́yẹsíni, dichotomy.
Ẹ òun náà mọ̀ sọ láàrin HND Ẹ̀yà tó ń bẹ ń bẹ.
àti BSc. Mo rò pé wọ́n ti sọ ọ́ di òfin tipẹ́tipẹ́ ni wípé àwọn tó bá ń gba HND tó kẹ́kọ̀ọ́ jáde níléèwé gbogbo àti àwọn tó kẹ́kọ̀ọ́ jáde ní fásitì tó gba BSc, wípé kí ó má ṣe sí Ìdẹ́yẹsí ni wípé mo jù ọ́, ìwọ ò jù mí mọ́, táwọn ilé aṣòfin sì ti gbégbèsè lórí rẹ̀, ṣùgbọ́n kò dòfin.
HND. Fásitì. ìdẹ́yẹsí. Kò dòfin.
Òṣìṣẹ́ ológun kan pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìjà àjàkú akátá pẹ̀lú ikọ̀ ISWAP lẹ́nubodè ìpínlẹ̀ Borno. Ojúwé ìròyìn The Guardian ló wà.
Kọ́lọ́run foríjì wọ́n.
Àmín.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, afurasí adaran kan tó jẹ́ ọ̀daràn náà ló ṣe bẹ́ẹ̀ tí ó pa alága ẹgbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Benue. Ọba ní í jẹ́.
Bẹ́ẹ̀ni, lójúwé ìròyìn Independent, a rí i dájú pé àtọ̀náwádìí èsì ìbò gómìnà ìpínlẹ̀ Ògùn tí a sì gba ẹ̀tọ́ wa padà, Bánkọ́lé ló sọ bẹ́ẹ̀.
Ṣókùn bẹ́ẹ̀ àbí ká máa lọ?
Jẹun wo okùn kan.
Ó kọ ẹyọkan, ọ̀yá,
ẹyọkan wọn. Ẹ̀ẹ̀kan tó wà nínú náà ló sọ wípé lójúwé ìròyìn News Diary, aya rẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn obìnrin Nàìjíríà, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ fún àṣeyọrí sáà ìṣàkóso ọdún 8. Wọ́n dúpẹ́ gan.
Màmá ti dúpẹ́.
Wọ́n ti dúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa náà dúpẹ́ lọ́wọ́ yín, màmá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á máa ṣe bẹ́ẹ̀, ká máa lọ sókè lọ́hùn, tá a bá padà dé ká máa tẹ̀wájú. À ń lọ.
À ń bọ̀ àti ìdè.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.